Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bẹ́ẹ̀ ọmọ Abẹ́òkúta ni mí, wọn ò kọ́ wa bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, wọn ò kọ́ wa bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ni mo ṣe sún. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọn ò ṣẹ̀ mí, wọn ò ṣẹ̀ mí, wọn ò mí ní nǹkan kan. Tí n bá dẹ̀ ti ṣe àbòsí kan síta, ọlọ́mọ bó ṣe máa sọ fún mi. Ṣùgbọ́n ẹ bá àbúrò dọ̀tún lọ yá àlàgé mọ́ mi lórí. Èmi làgbà ẹ̀yà Ọlọ́run, èmi ni gbogbo ohun tó bá wù yín ṣe fún mi. Ọlọ́run ẹ ara mi gbà gbogbo nǹkan ẹ ṣe, ara mi gbà. Ṣùgbọ́n bí èmi máa fi yín tajà lọ orí mi ní báyìí jà ní ìbẹ́ níbodì jà. Ẹni bá kí mi ni màá kí, ẹni bá rẹ́rìn sí mi ni màá rẹ́rìn sí. Mo ṣe ṣeré a lè súra wa lóòótọ́ ti tó.
Hello. Hello, hello, ẹ káàsán o. Hello, ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ kú ètò. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré ètò.
Yes, ma'am. Okay, yes ma.
Ṣé ẹ rí àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan táwọn èèyàn ń fẹ́ kó ṣẹlẹ̀ náà ni, but àwọn èèyàn wa a kì í wà sensitive. Ẹ ó yẹ ká máa wà sensitive tí nǹkan bá ń ṣẹlẹ̀. Ṣe rí, especially Yorùbá, I don't understand bá ṣe máa ń ṣe báyìí. A kì í sí níbi pé kí nǹkan kó tò, àfi kí nǹkan máa dàrú. Kò sí kéèyàn méjì wà kí ó má jẹ́ kó máa bára wọn jà, kò possible. Èèyàn máa bára èèyàn jà.
Bẹ́ẹ̀ni.
Fún ahọ́n àti eyín wọn máa ń jà. Bọ̀ nǹkan tó máa ṣó yìí pé èèyàn dáadáa ni wá, òun ni bàbá ṣe handle ìjà yẹn. A máa ní misunderstanding, kò possible kó má ṣẹlẹ̀. Ẹ gbórú nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí sìn. Bí pé ṣe ẹ bá wa Yorùbá níwà kan, tẹ bá sọ pé mo advice èèyàn, èèyàn lè advice èèyàn, but it's left for the person láti accept the advice yẹn àbí kó reject ẹ̀. Kò ń ṣe dandan ni kéèyàn yẹn gbọ́ advice tó bá sọ fún. But àwọn èèyàn wọn máa ń feel pé, ah, tí máa súnmọ́ ẹ mú láti advice òun láti gbọ́, kó rí bẹ́ẹ̀. Even àwa tá wà ń lo òyìnbó, mi mọ̀ ibi tẹ́yìn wà, but àwa tá wà ń lo òyìnbó, ibi tẹ́ bá lọ, táwọn òyìnbó bá sọ nǹkan fún yín, wọ́n máa sọ fún yín, wọ́n bá advice ẹ̀, wọ́n á sọ fún yín pé ìwọ ló ní finance, o lè decide accept, wọ́n ò dẹ̀ ní bínú sí i. I don't know why tí ẹ pé tẹ bá advice ẹni tó ti jágbàlagbà, kò ń ṣọmọdé mọ́. Tó bá advice ẹni tó ti jágbàlagbà, even àwọn ọmọ tá à ń bí yìí, èèyàn máa advice wọn gbà mí, máa sọ pé no. Ṣé èèyàn máa mú ẹgbàá ẹ máa nà wọ́n ni? Kò possible. Ẹ lè sọ fún àgbàlagbà pé báyìí ni kò ṣe ṣe. Tẹ bá ti fún lá advice pé kí báyìí ṣe báyìí báyìí, tí ò bá ṣe, yín ò fa ìbínú, kò fa ìjà. Ẹkùn yẹn máa rárá wò náà ni, ẹ dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ wò gbà tí ọ̀rọ̀ MHM àti Yèyé Mẹ́ṣọ̀ ṣẹlẹ̀, inú mi ò dùn sí pé káwọn méjèèjì jà.
Jà.
Ṣùgbọ́n àtọ́ ti pè wọ́n lọ́tún, pè wọ́n lósì tán ní rárá, èèyàn ò dẹ̀ mọ nǹkan tó ń gún wọn lábẹ́lẹ̀. So àwọn tó mọ nǹkan tó ń gún wọn náà ni. So èèyàn máa fi wọ́n lẹ̀, èèyàn dẹ̀ ń fàdúrà rọ̀ wọ́n lọ́wọ́. Ọlọ́run dẹ̀ gbà ṣàkóso pé ó fi dá ẹ̀dá, àfi bọ́ ṣe tún fẹ́ tún bẹ̀rẹ̀ sí ní òrù jáde against.
Àmín.
Ṣẹ́rí mọ́mí ọba ńlá ń sọ pé àwọn kọ́ làwọn ń bá wí, but gbogbo àwọn èèyàn mọ̀, àwọn gan dẹ̀ mọ̀ lọ́kàn àwọn pé gbogbo àwọn sọ́ọ̀bù tó ń tró yìí, àwọn èèyàn mọ̀. Nígbà tí MHM náà bẹ̀rẹ̀, bó ṣe ń sọ nìyẹn tó jáde, ẹ wọn àwọn ò lè já, wọn ò lè bá láyé láyé láyé, wọn ò lè bú Lizzy o lálá kékeré, òun lọ́ọ̀bẹ kìnnìkan kìnnìkan. At the end of the day, ṣé kò ṣẹlẹ̀? Because àwọn èèyàn ń rí. Ẹ má jẹ́ ká máa tanra wa jẹ. Àwọn èèyàn ń rí nǹkan téèyàn ń ṣe. Bó ṣe wà yẹn, àgbàlagbà ni mọ́mí ọba ńlá ẹ́, àgbàlagbà ni wọ́n. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ̀lé ti sọ pé òkè Mi ò lè gbè sẹ́yìn ẹnì kankan. Mo fẹ́ kẹ́ parí ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti parí ẹ̀, èmi yọ ọwọ́ mi, mo yẹ ẹsẹ̀ yín. Kí ló yẹ kẹ́ ṣe? Ẹ tiẹ̀ má sọ̀rọ̀ lọ síbẹ̀. Ẹ má ṣe nǹkan kan tó máa ta bá ìkọ̀kan náà àwọn méjèèjì tí ọ̀rọ̀ yẹn máa fi tán pátápátá. Bọ̀tẹ́ bá rárá ń ṣe wọ́n ń ṣe, àwọn èèyàn máa máa rí mi ní oríṣiríṣi sí i. Ọ̀hún ṣọmọdé náà, ọ̀hún ṣọmọdé náà, she's over 50. Wọn ò dẹ̀ ń ṣọmọdé lórí social media pápá. Wọn mọ báwọn èèyàn ṣe ń rò lórí social media, so wọn ò lè sọ pé lágbájá kọ báyìí ni mò ń bá wí. Tẹ́ bá ti sọ nǹkan báyìí sọ, everybody ti mọ ẹni tẹ́ ń bá wí. So ó better kan ṣàtúnṣe ń sìn títí tí ó jẹ́ pé kò fi ní wá di nǹkan tí ò dáa. Kò dáa rárá nǹkan tó ń ṣe. Tó bá sọ pé èèyàn fẹ́ báyàn ṣe, I don't understand. Ẹ pàwọ́ Yorùbá máa ń ṣe bẹ́ẹ̀. Tẹ bá ń báyàn ṣe, kò ń ṣe dandan ni pé kẹ́ fìjà túká. Tọ́rọ̀ yóò bá wọ kó ní káàkú ló ń lọ ẹni wọ́ọ́rọ́wọ́. Ṣé dandan ni ká sọ di yam pepper scatter scatter ní kẹ́ tó mọ̀ pé ẹ lọ́ lọ yìí? Kó ní káàkú ló ń lọ ẹ̀. Kódà kó jẹ́ pé ẹ̀yin gan lẹ́bi, àìmọye àwọn ìyá àti bàbá ẹ ọmọ tí wọ́n sọ̀rọ̀ sí wọn ò bára wọn sọ̀rọ̀ mọ́. Kò dé sí nǹkan tó mọ̀ because ó ti jàjà wọn nu ilé, oníkàkú ti lọ́ ń tiẹ̀. Kò ń ṣe dandan ní pé kẹ bá béèyàn ṣe bọ́. Tẹ́ ẹ bá ti béèyàn ṣe, kò ń ṣe dandan ní kí wọ́n máa gbéra yín síta bí ọmọ ọjọ́ 8 lórí social media. Kó dáa. Ẹ jẹ́ ká máa try láti máa ká máa ronú sí nǹkan tá à ń ṣe dáadáa ká tó máa ṣe, because everybody can see. Ẹ lè sọ pé mi kọ́, ẹ̀yin ẹ kọ́ ni mò ń bá, but àwọn èèyàn mọ̀, àwọn èèyàn mọ̀. Ó better kan stop. And lesson náà fi gbogbo wa náà, tíyàn bá ń báyàn ṣe, èèyàn lè báyàn ṣe. Tí bá ṣe ò bá dẹ̀ wọ̀, kó ní káàkú ló ń lo ẹ̀. Kò ṣe dandan ká bára wa jà. Irú èmi sì ti máa béyàn ṣe, èmi ò tẹ̀ sáré bá báyàn ṣe, bó ti máa béyàn ṣe, tí máa ṣe pé wẹ̀ ò ṣe tèmi mọ́, èmi máa ń sá fún wọn ni. Bó pè mí gan, mi ní dá lóhùn. Tó bá dẹ̀ máa dẹ̀ message, máa ní, "Ah, mo busy, mo busy." Mi bí ṣe sá lọ tèmi nìyẹn. Ìdẹ́gbẹ́ ẹ̀kọ́ bá dẹ̀ pè mí, aṣọ ṣe ẹni máa ní àkóṣe mi ó kò ṣe mi, because mi ò fẹ́ kíyàn kan lọ kóòtù mi bí kankan. Kò ṣe mí, mi ìkànráyè ni ó tán. Kẹ́mi ṣe máa sá lọ ní tèmi ni. So tẹ́ bá ti mọ̀ pé ìbáṣe yín pẹ̀lú yín ò wọ̀, ẹ jẹ́ kẹ́ni yẹn máa lọ́ ń lọ ẹ̀. Ẹ dẹ̀ má tiẹ̀ súnmọ́ nǹkan kan tó jọ mọ́ tẹ̀yìn ẹ̀ dípò táwọn èèyàn máa máa read meaning sí. But ẹ bá wá wà lórí iṣẹ́, kẹ́ máa throw sub oríṣiríṣi, kẹ́ máa sọ báyìí, kẹ́ máa wí báyìí, kẹ́ máa ṣe, àwọn èèyàn ti máa mọ̀. Ẹ̀ ń tẹ̀dẹ̀ ń ju òkò fún náà, òun náà mọ̀. Tó tóun náà bá jáde tó bá ṣé yẹn wá jẹ́ nǹkan tó pọn anybody lé ní kó dáa. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run. Ẹ́ náà á help gbogbo. Ọlọ́run á jẹ́ ká láàfíà jọba. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká láàfíà jọba. Ẹ jẹ́ kó kálukú wá balẹ̀. Ẹ́ wàhálà yìí ti pọ̀ jù, ó ti sú nílé, ó ti sálejò. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó gun omi. Gbogbo most of people, àwọn sọ pé, "Ah, Christian ni mí," èdè má gbàdúrà. Kí ló dé? Eléyìí náà ní Muslim ní ẹ gbàdúrà, ẹ fi gbogbo wàhálà ilé. Ìjọ mélòó la fẹ́ lò lé ayé tẹ̀ ń wẹ̀ wò? It's too much, especially àwa Yorùbá. Kí ló dé? Ẹ jẹ́ ká yí padà. Ẹ ká má fi ba èrò Ọlọ́run ṣe gbogbo nǹkan, ká dẹ̀ máa ro ọjọ́ ọ̀la páwa náà bímọ, gbogbo wa náà láti ná àwọn ọmọ àgbàlagbà. Ẹ àmọ́ ibi táwọn ọmọ wa máa dé. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó dáa tí yẹ pé táwọn ọmọ wa náà tó máa tiẹ̀ lẹ́yìn ìwọ́ ọ̀la, wọ́n lè jèrè nǹkan tó dáa. Ẹ àwọn ọmọ wa náà á dẹ̀ wà proud of us. Ẹ fìjálẹ̀, kí là ń rí nínú ìjà? Ẹ fọmọbìnrin ilé, ó ti sọ fún yín pé tó bá wá fún òun máa wá fún. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ̀yin náà lẹ sọ débi tó dé yẹn tó yẹ pé ó wá di pé màmá délé ló dá tọ̀hún lóhùn. Until tó bá heal, kò ní dákẹ́. Ó yẹ kẹ́ lọ mọ̀ yẹn. Until tó bá heal completely, bá tún ṣe fà lọ́tọ̀, ẹ̀kọ́ tó ń fa wàhálà sí ni. Náà help gbogbo wa. Ẹ ṣé gan ni o, àmọ̀rí o. God bless you, aunty.
Ẹ ṣé gan, ẹ ṣé kọ́là.
Bye bye. Bye.
Okay. Mo rò páyìn sọ pé lọ sórí òkè ni bó mo tún wá fẹ́ gbé tọ̀dọ̀ yín báyìí. Àti wá gbé ó dẹ̀ wá kọ́ ó wá ń gì ni. The comedian alpha Family talk mà là ń ṣe lónìí. Èmi nìyẹn o, under family talk lẹ́wà o. Orí òkè báwo, best caller?
Òkè mo wà o.
Ah ah.
Àmọ̀rí.
Sá.
Tá a bá ń bá àwọn tó yí wọ́n ṣe show, àwọn tí wọ́n ń sọ̀rọ̀, tá a bá ń bá wọn wí, tá a bá ń advice wọn, tá a bá ń ráṣìṣe wọn, àwọn followers, àwọn commentators, àwọn update sọnù, àwọn ní ìtàn sí bẹ́ẹ̀ ló pọ̀. Ẹni tó sọ̀rọ̀ tán sí, mo rí tó mo gbọ́ tòun wọn, wọ́n feel disappointed. Bá a ṣe rí nù, bí Yorùbá ṣe rí nìyẹn, omi tí wọ́n fi dá wa nìyẹn ńlá a fi gbọ́dọ̀ dákẹ́, tá a fi gbọ́dọ̀ máa lu ìlú kí wọ́n jẹ́ kí peace kórè, a gbọ́dọ̀ máa lù síra wa létí gbogbo ìgbà. Àmọ́ rí Update àárọ̀, àwọn update àná, update kan tí wọ́n send lánàá pé, "Ah, all warriors stay off bí Ọ̀yọ́ ní."
Ó dààmú à ń bẹ̀ o.
Ìtumọ̀ wo làwọn kan fún un?
Wọ́n bìrì pé bóyá wọ́n ní
Àwọn kan fún nítumọ̀. Àwọn kan sórí torí pé àwọn kan ṣà ń wá ogun, àwọn kan ń wá wọ́. Tó bá wo update yẹn lóòótọ́, update yẹn kò tá sí ibi tí wọ́n rò lọ. Kò sí ní tó wà ní update yẹn tẹ́lẹ̀ sọ pé ẹni tó ń bá wí ni bí ó ṣe wí pé àwọn tí wọn àbá wá fún wa o, ẹ mọ̀ wá fún wọn o. Ṣé irú àwọn tó ń wá tẹ wá níjà nísìnyí, ṣé wọ́n ti ń wá fúnra wọn táìmù yìí?
Irọ́.
Wọ́n bá ń wá fúnra wọn, ṣé bí n tó yẹ kó sọ ni wípé wọ́n ti wá fún wa, ẹ wá fún wọn o.
Bẹ́ẹ̀ni.
Ó mì pé at that point in time, ẹni yẹn ò rí anything from that side. Even if there is now anything from the other side, ó ní ẹ má wà fún wọn. Ṣùgbọ́n ìtumọ̀ táwọn kan fún wọn ni pé wọ́n ló ní ẹ má lọ sórí show wọn, ẹ má wò mọ́. Àwọn followers ni o. Lẹ́yìn ìyẹn, bí same followers náà ni ó lọ bá àwọn ìyẹn, àwọn táwọn wí yìí náà o, tí ó lọ tó sọ fún wọn pé, ah, n tó ń lọ rèé, n tó ń lọ rèé, n tó ń lọ rèé, ah, kódà wọn lè lé ní ká jíjà eléyìí ní ṣe báyìí. The same followers náà ló máa lọ bá ẹni tó ṣe kinní pé a ti ń gbọ́ nǹkan kan, ó ti ń kúkú lọ́wọ́, wọ́n ń bọ̀, wọ́n fẹ́ bá yín jà o, ẹ múra lẹ̀ o. Àwa ṣe rí ẹni tó bá mọ̀ pé òun reach out sáwọn èèyàn lórí platform àbí lẹ́yìn àbí anywhere, tí ò bá ti ń ṣe peacemaker, olúkálùkù wa náà search conscience ara wa. Àwọn wo ni wọ́n ń wà ẹ́ lẹ́yìn tó yẹn ń tọ́ àwọn wo ni? Kí ló dé tó jẹ́ pé ẹni tó ní 200 view tẹ́lẹ̀, ó ṣe ní 1,000, tí ìbá ṣe pé àwọn èèyàn like ọ̀tẹ̀? Ẹni tí ní, kí ló dé tó jẹ́ pé tọ́mọ̀sí ní ẹni tí jáde fẹ́lẹ̀ yìí o, ó ti ń bojú ẹ̀ jẹ́ o, ibẹ̀ là ń lọ. Ṣé bí ẹ̀yin lẹ̀ wà àwa la àwọn kan wà entertained by scientific discoveries, àwọn kan wà entertained by industrial development, àwọn kan wà entertained by business revolutions. Kódà ibi tí wọ́n bá comedy entertainment ló attract àwọn kan, ó sì jẹ́ pé ibi tó gun bá wà ní attract àwa ńlẹ̀ Yorùbá. Táwọn yẹn, ẹni tó bá jáde ta tó bá pariwo ogun ogun ogun, tí ò bá rérò ń bẹ̀, ṣé ara ẹ̀ ò ní wálẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé báwa là ń lọ ń wò tá à ń lùlù ẹ̀? Ṣé báwa là ń pè wọ́n lẹ́yìn ẹni tá à ń pè bí ẹni tí ẹni tó sọ̀rọ̀ ń sìn bóyá sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ni. Tí n bá advice èèyàn, ìyẹn ò mí pé kó gbọ́ advice mi, torí àwọn rí n tó ń tẹ̀ mọ́lẹ̀ nù bàtà, ìwọ ló mọ ibi tó èṣù ti ń gún ẹ. Ṣùgbọ́n èmi ni màá mọ̀ at that point in time pé ọlọ́rọ̀ sick, ẹni tó lọ́rọ̀, gbogbo àwọn tó lọ́rọ̀ yìí sì wọ́n sick. Àwa tá a súnmọ́ wọn, ipa wo là ń kó? Ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu wa? Kí ni comment wa? Ṣé comment tó instigate more war ni, àbí comment tí ń sọ wípé, ah, the two side even? Ṣé nínú àwọn méjèèjì ń sìn, kéèyàn ká ṣépè fún mi, ṣépè lè mú mi, tí n bá sọ pé calm down, kò bá ṣépè ọkàn mi. Nígbà tí ìyá kan ṣépè fún ọjọ́ wo tó gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, ṣé mò ń bá nǹkan tó ń ṣe lọ?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Á máa appease wọn náà ni ẹ̀ẹ́dẹ̀ ní ìdí ẹ̀ o, kò dẹ̀ necessary o. Nígbà tẹ ẹ wá tìyàn, tẹ́ni yẹn ti jáde tán, tẹ́ni yẹn náà bá wá sùn, yóò wá wo step rẹ̀ pé ṣé mi ò wrong báyìí? Ah, Ní àrí kankan tì mú tí mo máa fi jáde. Ẹ wá lẹ́yìn ò ní jáde, kò ní sọ pé gbogbo tó ń ṣe lánàá, ẹnìkan kọ́ ló ń bá wí. Ṣùgbọ́n ẹ̀yin followers tẹ́ ẹ tì í, tẹ́ ẹ bá interpret tí ó exist, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, ẹ̀yin ò fẹ́ gba à nígbà blame yẹn sìn. Àwọn ìyá yẹn nìkan, àwọn ìyá yẹn, àwọn ẹni yẹn nìkan la fẹ́ rọ gbogbo ẹ̀. Gbogbo wa la ní role. Tá a bá ń sọ fáwọn yẹn wípé ẹ má wà quick to react, don't always see people as your enemies. At the same time, àwa náà, ẹ jẹ́ ká máa bára wa wí. Ẹ rí i pé gbogbo kìíní yìí, àwọn kan ló dáná ẹ̀, àwọn kan ló dáná ẹ̀ náà, because gbogbo tó ń sọ yìí kò ní ibi ìwòsàn bá gbọ́ ilé chat ọ̀rọ̀ àtẹ́pílẹ̀ tó ń sìn, ẹni náà wò lọ́kàn pé, ah, ọmọ tí mo ti ẹ̀fẹ̀ bájà yìí, kí ni mo fẹ́ dìmú ní kókó tí ò bá ti sí kí wọ́n lórí bẹ́ẹ̀ ni èmi sọ pé gbogbo tó ń sọ, ìyẹn kankan ló ń bá wí. But gbogbo àwọn tó dẹ̀ mọ̀rọ̀ gbọ́ ti rí i pé sọ́ọ̀bù yẹn o, sọ́ọ̀bù yìí o, bí ó máa ti bí o, ó máa ti bí o, ó máa ti bí o. Kí wá ló fà á? Ṣàǹfà yóò béèrè pé kí ló fà á, kí lẹ rí mà tí ò bá ti wá sí nǹkan kan gidi tó yẹn lè mú jáde pé tí mo rí nìyí. Àlè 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 kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí i. A máa sọ fún wọn náà yẹn, jẹ́ kó gun omi, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn tí wọ́n lẹ̀ láwọn ń ta bọ́ǹbù, inú mi dùn pé wọ́n ní bọ́ǹbù tẹ̀ ti tán nù stop. So nígbà tí bọ́ǹbù ti tán nù stop, ẹ kì í ṣe pé ọ̀rọ̀ wípé ẹ má jẹ́ àgbọn eléyìí ò da, ìyá kìíní ò ṣe kìíní kan, misunderstanding ni. Gbogbo wa la ní role tá a play bẹ́ẹ̀. Gbogbo wa ni pé ká lọ check ara wa, gbogbo wa ká pursue peace. Gbogbo wa ni ká mọ̀ wípé nínú ọkàn ara wa, ẹ́ ṣàárí ìnífẹ̀ẹ́ àwọn people ìjẹ́ yìí rí. Do we want peace and progress for them? Do we? Nígbà tó yẹ pé nǹkan kan ò ní ti ṣẹlẹ̀, àwọn àlẹ́ tí a ti gbé níbi pé irọ́ ni, kó dogun kó dogun. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn táà nílé kan náà, èèyàn ni wọ́n, wọ́n react now.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn react. Gbogbo èèyàn kọ́ ló wọ́n ní àmọ̀rí nígbà tí wọ́n ní comedy ló ń ṣe, tó ní ó bá ẹ lára mu, tó ní kí wọ́n ṣe pé bó o ṣe wáyé, ò lè advice ẹlòmíì pé tó bá ṣépè fún kó má ṣépè padà. Ìwọ ni wàá mọ̀ kó bá wọ lára mu. Ẹlòmíì tí ò bá lára mu wá ṣépè padà. Kì í ṣe gbogbo èèyàn náà ń yín lè kan náà tí ó pamọ́ra. Kí ló dé tá a wá yín wọn lè kan náà? Kí ló dé tá à ń gbé gbogbo kiri? Lẹ́yìn àbá tajà, tá a bá wà pọ̀ tẹ̀ ní fi ń tajà, ẹ má lọ bẹ́ẹ̀. Nígbà tó bá di pé tó ń bá fọtẹ̀ tajà, àwọn èèyàn ní wá, òun náà fi lọ́ọ̀fù ta. Nígbà táwọn old bloggers ń parọ́ lánàá, táwọn èèyàn sá kúrò lọ́dọ̀ wọn, tí wọ́n embrace new speaker tí ń sòótọ́, ṣé ojú wọn ò bó? Ibi tí wọ́n bá ti ń sọ̀tẹ̀, ẹ má lọ bẹ̀. That is it, it's as simple as that. Gbogbo wa la ní fault wa. Máa bẹ́tò ńlá mọ́ ni.
Thank you, best caller. Òótọ́ dẹ̀ ni, gbogbo wa la ní fault wa, kò sẹ́ni tí ò ní fault. Àwọn tó ń ṣe show, wọ́n ṣe show wọn, wọ́n ń tajà. Àwọn tó ń interpret ẹ̀, ọ̀tọ̀ ni. Àwọn tí wọ́n ń cut chat, ọ̀tọ̀ ni. Àwọn tí wọ́n update, àwọn èèyàn share show lánàá lásán, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé ẹ eléyìí share, eléyìí share, eléyìí share. Báwo lè àti torí pé èèyàn share show lórí social media, kò yẹ kó dogun fún wa. Ṣe bí gbogbo ara ní Ọlọ́run fún ní page. Tí èèyàn kan bá ń ṣe, tí Yorùbá bá ń ṣe show, tí bá ṣe ẹ̀, does it mean pé mo wà against Yorùbá náà bẹ́yàn jà? Tó ti yé yín? Does it mean pé mo lánàá yẹn, àwọn náà ti sọ́ọ̀sìn nínú láṣọ wọn pé mo play, wọ́n ní Victor King bọ́n tẹ̀ dárúkọ àti wọ́n ní òun lòun ń bá wí. Àwọn ò tí ẹ̀rọ lọ síbi gbogbo tí gbogbo yìí ló lọ yẹn. Wọ́n ní kó dẹ̀ rí fún wọn. Ẹ ṣàgbọ̀bọ̀ tán sọ. Ṣé kí n play last chat wọn fún yín kẹgbọ́? Bẹ́ẹ̀ kẹgbọ́ ọ̀pọ̀ tán sọ ń bíbà. Wọ́n explain ẹni tó wọ́n ń bá wí. So táyìn èèyàn tẹ́ bá tún ṣì wà ń count nǹkan tó ń bá wí sí nǹkan mi, á jẹ́ pé there is something táyìn èèyàn tẹ́ nídìí lẹ́yìn wọn nìyẹn. But tẹ́ bá dẹ̀ ní ìlẹ́yìn nǹkan tẹ́ bá ń wá nídìí èṣù ẹṣu ẹ kàn nídìí ewùrà. Torí gbà tí ṣé Victor ṣó fún ọba ńlá ni, ó update fún wọn, ṣé kí ó má pọ̀ gan tó fẹ́ bú wọn pa lánàá yẹn, tó ní kó wá ṣe ṣó pé òun ò ní fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ kí n play láṣọ wọn fún yín. Kò kún ṣèmi mo sọ, ẹ máa gbọ́ nínú kí ni wọ́n sìn àwọn stop ẹ̀. No, ẹ ní sùúrù, èmi kọ́ ni mo sọ, mò ń bọ̀. Ó yá, ẹ gbọ́ bíbà, ẹ gbọ́.
Mi kò fẹ́ involve ara mi ni.
Ó yẹ máa gbọ́, ẹ gbọ́.
You understand?
Ó yẹ gbọ́.
Because mo mọ nǹkan tí mo rí tí mo sọ pé mi fẹ́ involve, mi ì dẹ̀ fẹ́, mi ò wá rò pé yẹn fàjà.
Ẹ gbọ́. Ok ṣá o, ẹ gbọ́ kọ̀ọ̀kan kan bíbà.
I have done my best. Mo ṣe kínní nìyẹn, but mo dẹ̀ rí pé kò sí bí mo ṣe lè ṣe náà.
Bàtà tó lẹ́kọ̀ọ́ máa gbọ́, ẹ máa gbọ́ kọ̀ọ̀kan, ẹ̀yẹ jẹ́ ká tẹ̀lé wọn.
Mo tẹ bá rí Tẹ bá rí ọmọ tí ó dá ìdíkì níbi ẹ̀ tẹ́rí tó ń ṣe, kò ṣe pé nìsín wà bẹ́ẹ̀. Ọlọ́run rí, Ọlọ́run rí n tí bá ṣe lẹ́yìn ọmọ yẹn, tí bá ṣe nǹkan kan, Ọlọ́run kan bóyá máa sọ fún mi. Kò ṣe pé nìsín wà bẹ́ẹ̀. Tẹ bá bí gbogbo kí ọmọ tí bí yẹn, ọmọ yẹn kàn mọ̀ ẹ mọ̀ kí ọmọ pé ìwọ ṣe mọ̀ àdèmọ̀jà ìjà jura wa lọ.
A ní nǹkan tó ń sọ ni mo ní kẹ́yìn èèyàn gbọ́. Nǹkan tó ń sọ ni mo sọ jáde. Ẹ gbọ́ nǹkan tó ń sọ náà. Ọ̀rọ̀ sensitive kan lélẹ́yìí. Ẹ gbọ́ nǹkan tó ń sọ náà.
Jẹ́rìí lágbájá, ṣé kò yé yín? Tá a bá ti jọ ń ṣe, ẹ jẹ́ ká máa jẹ́rìí ara wa dọ́kàn. You understand? Tó bá yẹ ti jẹ́ pé kò sí jẹ́rìí nìyẹn, ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yẹn, fi mí lẹ̀ ní ìkànnì interest ni. Kò yé yín? Ibi tá ẹ sí mo ti bá ṣe ẹ̀ta pé ẹ expect pé kí n sọ pé ọba ńlá ẹ kí ẹ expect pé lágbájá kò ṣe báyìí.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Mi ní interest ni.
Àyẹ̀bá lẹ dúró. Last king, alẹ́ mi kọ́ ni mo sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ gbọ́ nǹkan tí ìyá ọba ńlá sọ. Àṣìbí aṣọ ọmọdé bíbá yìí náà, family talk lájọ sọ látàárọ̀. Àní ẹ gbọ́ nǹkan tí ìyá ọba ńlá sọ, kò ń ṣe àmọ́rí. Ẹ má direct question yẹn sí mi. Nǹkan tí ìyá ọba ńlá sọ, mo ní kí gbogbo èèyàn gbọ́. Kò ṣáà ṣe mi ni mò ń sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ gbọ́ nǹkan tí ìyá ọba ńlá sọ. Ah.
Mi ní interest mi, torí tí n bá ní ẹ̀rọ ayé ò bá láàárín nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì yẹn, ẹ̀rọ ayé bà mí. Tí n bá rí ọgbọ́n kọ́ ń bẹ̀ lọ́jọ́ orí mi, ẹ̀jẹ̀ orí mi ti dàrú nìyẹn.
Ó yá.
Mi ní interest ni mo dìsá. Ẹ wo ká ẹ sọ di ọ̀tá, ká ẹ pè mí ní olórí burúkú, ẹ bú mi jù bẹ́ẹ̀ lọ. Mo fi Kristi búra, mi
Mo ń bọ̀. Láti náà ká gbọ́ kan. Mo ń bọ̀, bàbá mi.
Mo fi Ọlọ́run búra, mú ìní interest ni. Ọlọ́run dẹ̀ rí ọkàn mi. Mo ti bá ṣe lẹ́yìn ẹ̀ méjèèjì, kọ́lọ́run sọ fún mi, kó tún sọ fún àwọn ọmọ mi, ṣùgbọ́n mi kò ní interest.
Mo ti gbọ́dọ̀ rẹ̀ mo ní kí n má play.
You understand? Mi ní interest ni.
Ó yá, mo ń bọ̀, jẹ́ kí n stop ẹ̀. Mi ò sọ pé Victor ṣe show. Victor eléyìí ò ṣọ̀rọ̀ eré lẹ́ni, mi ò ṣeré, family talk la ṣe lẹ́ni. Victor update fún ìyá ọba ńlá, like six updates. Mo máa kà á fún yín tí bá ṣe sán tó ti yé yín. Ìsàbá òní ṣe ẹ̀. Mo ní kẹ́ gbọ́ kan tó ń sọ, ẹ̀ ń dà lẹ́sìn ókè ọ́ ní ẹni òkè tó dẹ̀ jẹ́ kí n má sọ̀rọ̀, ẹ máa gbọ́ màmí ìyọba ńlá ẹgbọ́n gbóhùn sókè, wọ́n fẹ́ dà mí lórí irú mi.
Fi mí lẹ̀, fi mí lẹ̀. Mo mọ̀ pé èyí tí òye most of you ló pọ̀ jù, èyí tí òye yín ló pọ̀ jù, but ẹ fi mí lẹ̀. Kò yé yín, but ẹ fi mí lẹ̀. Ọlọ́run rí ọmọ yẹn ò ṣe nǹkan kan fún mi, àláṣìírí kan kò láṣìírí kankan lọ́wọ́ Ọlọ́run kan mi bọ̀ mí kàn ní chẹ́ẹ̀sì mi. Ṣé kò yé yín? It's hard to say mi ní chest, but mo mọ̀ mọ̀ it's hard lọ́kàn ẹ̀yìn kọ̀ọ̀kan lóòótọ́, but mi kàn ní chest ni. I want to have my kiri. Ṣé kò yé yín? Kí lorúkọ ẹ tiẹ̀ ti ń jẹ ní kí ẹ lórúkọ Kasimu Kasimẹ̀mẹ̀ nígbà àgọ́ mẹ́ta ẹ̀rì. Ẹ bá mi get drinks fún ẹ. Máa tọ́nà ṣọ́ ìtọ́nà ṣọ́ ìtọ́nà bíbá yìí mo ti ṣe tán. Ẹ tọ́nà ojú òní tí mi ní wáyé tí o ọmọ ọlọ́mọ tí mò ń retí látàárọ̀ ọmọ ti dé àti ń retí. Mi ò dá fi mí lẹ̀ o.
Ń bọ̀ ibi tó ti
Gbẹrù fún mi o, anybody tó bá wà ní kó gbẹrù ẹ fún. You understand? Kí ni mo sọ fún yín? Bí mo ṣe mi ò wá ìgbà wá fi èèyàn pawó mi. Mo fẹ́ kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣoríire ni. A ní ìkẹ́ ìjà tó wedding access yàláyà tailoring materials ẹ fẹ́ jí ni. Ẹ fẹ́ jí ni. Tó bá ṣe tó ní kíní ṣe ń tóbi tó. Èmi tí mo ní tí kinní ìwà abẹ tó sọ̀kalẹ̀. Ó fẹ́ ìborùn tó fi ń kírun. Ìborùn ó wá lọ bá àwọn kóborùn Cairo àbí àwọn gbọ́dọ̀ títí kóborùn yẹn. Ẹ tó bá lọ Saudi, ó máa rí borùn, ó máa ti sanwó nu, ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣòwò ṣọ́ọ̀tì. Wá lọ China, ibẹ̀ ló ti máa kóborùn wọlé. Àwọn tó ń ṣe borùn wà, aṣọ fẹ́ kàǹkàrà, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, ó fẹ́ ṣe anything.
Nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ ni mo fẹ́ kẹ́ gbọ́ mi fẹ́.
Náà ọjà ìwà o, ó pọ̀ tó yẹ pé Ẹ má wò ó, ó pọ̀ gan. Ọ̀gá fẹ́ ṣe business.
Ọ̀rọ̀ sensitive kọ́ lélẹ̀. Mo sọ fún yín pé family talk lélẹ̀. Eléyìí ò ṣe comedy. Tí bá ń ṣe comedy, màá sọ wípé mo ṣe comedy. Eléyìí ò ṣe comedy talk. Eléyìí family talk ni. Ẹ ṣe family talk lélẹ́yìí. Kọ́ tí Yorùbá ńlá sọ ni mo ní kẹ́ máa gbọ́, kò ń ṣe èmi. Ọ̀rọ̀ sensitive ò sí nínú eléyìí. Yorùbá ńlá ló ń sọ̀rọ̀, èmi kọ́.
Ọlọ́run Jésù gan rí pé mi bẹ́ẹ̀ yàn kọ̀ọ̀kan jà.
Ẹ ṣáà gbọ́.
Ṣùgbọ́n ṣe rí Bíbélì dá sọ fún káwọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọkàn ni, ọkàn wa ni ìgbàgbọ́ wa. Ọkàn lọ́lọ́run, ọkàn wa lọ́lọ́run máa fi sọ fún wa.
No, mi ò yẹ mo báǹkì, mo disagree yín pẹ̀lú yẹn. Yorùbá ńlá ló sọ̀rọ̀, èmi kọ́. Alẹ́ fèsì yọ ìkànnì.
Ẹ jẹ́ kí Ọlọ́run kó sọ fún mi gbogbo nǹkan tí n bá ṣe lórí social
Tànà nìyẹn, a máa ṣiṣẹ́ tànà bọ́ tẹ ní ìyá lẹ dúró mà.
Mo dẹ̀ ti ń dúpẹ́, Ọlọ́run ń sọ.
Màmá, ẹ dúró, ẹ dúró. Tànà lẹ́yìn ń gbé wá yẹn, mo bá ẹ ṣe ń gbé tànà wá. Àní tèmi lèmi sọ fún yín pé family talk sì ni tèmi. Tèmi, èmi ni mo gbé family talk wá. A sì máa yanjú tànà, a sì máa play tànà tá a máa yanjú. Àní tèmi ni kẹjẹ kẹ gbọ́. Ah ah, irú mo báǹkì wo leléyìí àti Last King? Ẹ dẹ̀ ń gbọ́n ọmọ disturb mi lẹ́sùn.
Ṣé kò yé yín? Gbogbo wa la máa wà lálàáfíà. Nǹkan kò ní ṣe wá, kò ní ṣe àwọn ọmọ wa, kò ní ṣe ọkọ wa, kò ní ṣe àwa fúnra wa. Gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Èmi ọba ní Elizabeth máa jèrè iṣẹ́ ọwọ́ mi lórí social media. Ṣé mo fún mi tẹnu mọ́? Èmi máa jẹ́, Ọlọ́run máa jẹ́.
Hello, ẹ káàsán, ẹ ti wà lórí ètò family talk.
Hello.
Hello, ẹ ti wà lórí family talk.
Kí ló dé tó ń repeat nǹkan tó yẹ ọba ńlá sọ? Àní kí ló dé tí ìyá ọba ńlá kọrin òbí fún Lizzy lánàá? Kí ló le tó yẹn?
Òkè tàná ní gbogbo yín refer sí, ẹ refer sí tèmi àbí?
No, kí ló dé tó ń kọrin òbí sí Lizzy lánàá? Kí ló dé? Kí ló tí ì fà tó yẹn tó fa oró orin yẹn?
Màmí, ẹ dúró, ṣé tàná lẹ́ẹ̀ refer sí àbí tèmi?
Èmi fúnra mi, mi mọ nǹkan táwọn tó kù ń refer sí. I'm talking about what about the song she sang to Lizzy yesterday.
Òkè tàná ní gbogbo òkè, ó ti yé mi sìn. Wọ́n ní tèmi ò kàn wá. Òkè.
Gbogbo ọ̀nà ló kàn pé ẹni tí a wà lórí ìkànnì yìí tó máa ń kọrin yẹn fún ni Lizzy. Kí ló dé? Kí ni Lizzy ò bá sọ lẹ́yìn? Kí ni Lizzy àti Bísí ò bá discuss lẹ́yìn nípa ọba ńlá tí ọba ńlá eventually gbọ́, tí ọba ńlá wa ń kọ ẹni rí nǹkan rẹ̀ tó fẹ́ kún korí ẹ̀? Why is she doing that? Àgbàlagbà. It doesn't make sense. It doesn't. Gbàgbé pé ó sọ pé kinní kan. You see that woman, I'll keep saying it, that woman, ó máa ń believe pé because àwọn ti 50, èmi tí mò ń sọ yìí, mi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ti 50, but wọ́n ní àgbà ò kan gbọ́n. Gbogbo àwọn kébékébé tó máa ń ṣe lórí kinní ẹ̀ yẹn, kó lọ kó come off it. Ìgbà olóbí òréré náà kò dá náà. Okay, fine, Bísí àti Anamayawa wọ́n jọjà. Ṣé gbogbo wa la ṣáà rí nǹkan tí Lizzy gbé jáde kó tó jà? Ta ló lè fún Bísí lówó tí Lizzy fún Bísí yẹn? Bísí á dẹ̀ máa sọ pé mò ń ta pọ̀nmọ́, mò ń tẹ̀dé, mò ń ta whatever. Ó dẹ̀ sì ń tọrọ owó, ó ń tọrọ 2,000. Wọ́n á dẹ̀ máa gbéra wọn lórí Facebook. Àṣẹ empty empty rubbish ní gbogbo wọn. Wọn ò ní 5,000 account. Can you imagine that? Okay, despite that, gbogbo bí Bísí ṣe nice sí kínní, ṣé Lizzy pa ọmọ Bísí jẹ ni? We all know what Bísí has been doing on this Facebook for the past 7 years. We all know her behavior. Okay, she came back to Lizzy láti ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn. For that alone, tí Lizzy dẹ̀ gbé evidence, Bísí náà gbé sí test pé Bísí fún ẹ, Lizzy fún òun lówó báyìí báyìí báyìí. That alone, kò sí nǹkan tí Bísí ò bá gbé wá padà wá fún Eliza ń pé à nǹkan tí bí Lizzy sọ lẹ́yìn eléyìí o, nǹkan tí Lizzy sọ lẹ́yìn eléyìí, gbogbo bàtà bá ń sọ̀rọ̀ o, because èmi, I'm still insisting pé there is something that Bísí gave to Ọbanla tí Lizzy sọ ń pa Ọbanla.
Láti ṣe ẹ máa sọ pé nǹkan tẹ ẹ reason ni, kò ń ṣe pé ẹ mọ̀. Ẹ kàn rò bẹ́ẹ̀.
No, I'm still saying it because nǹkan tó lè mú láti máa emphasize, láti máa sọ pé kinní kan tó fi lè for, because nígbà tó wà ní China, Mò ń wo àwọn show ẹ̀, mò ń wo bó ṣe ń sọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ solemnly, kò fi bẹ́ẹ̀ ṣe bí pé òun bá Lizzy jà, despite Lizzy bínú, because mo mọ̀ pé Lizzy bínú nígbà tí òun àti mummy aláṣàdúrà bá wọn parí ìjà gbà yẹn pé kẹ́ni kankan tó bá fẹ́ parí ìjà fáwọn, kí nǹkan báyìí ṣẹlẹ̀, what about you know, ó sọ gbogbo ẹ̀, ó bínú, ó sọ. We all know Lizzy for that, but ìyẹn ò tó ń pé ìṣe ìwà àti Lizzy for the past
Kọ́lá, ẹ dúró láàrin yẹn, mo fẹ́ dá ilé òkú. Normally kò yẹ kí n interrupt torí family talk ní nǹkan tẹ́ bá ti sọ. Gbogbo oníkálukú ló wà ló ní ìkíní ẹ̀, kò ń ṣe mí. Ẹni pé wọ́n ṣépè láàrin yẹn pé ẹni tó bá ti dá sí nǹkan báyìí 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 ni. Gbàtàn wá ṣépè, ṣé tó bá jẹ́ pé ẹ̀yin téèyàn bá ṣépè, ṣe máa padà dá sí nǹkan yìí?
Tó bá tó mi ò ní dá sí, but ìyẹn ò wá ní pé kó wá flare up bó ṣe flare up yẹn, tó wá ń ṣe bí tó ń ṣe bí pé o kí òun máa da ìjà díjú, ó wá ń di ìjà díjú tó yìí dín pé everybody wá mọ̀ pé yes, you really wanted to. Kí ká gbogbo adúmọ̀ ọba ńlá tó ó láwọn gbogbo sẹ̀rẹ̀ kan tó máa ń sọ, tó máa ń ṣe gbogbo ẹ̀, gbogbo àmọ́ náà, gbogbo àmọ́ kó máa ń ṣe bẹ́ẹ̀. And for the fact pé ọba ńlá has been with Lizzy tó ti jọ ṣe pọ̀ in the recent time, no matter what, I'm still saying CSM Amori, ọba ńlá ò yẹ kó ṣe gbogbo reaction ẹ̀, especially the one she did yesterday. Kò yẹ kó ṣe tó yẹn náà. Kí ló ń fi àgbà àgbà máa ń gbà ní náà.
Kọ́là, ẹ má bínú o, ṣé mo pé lánàá kò ṣe pọ́n dárúkọ anybody.
Àmọ̀rí, gbàgbé pé Lizzy ṣe pé ẹgbẹ́ tó bá dá sọ̀rọ̀ gbogbo gbà yẹn, Lizzy nǹkan kan sì ń bá Lizzy in the sense that bóun ṣe ṣe fún Bísí tó, ó sì padà wá bóun, jìnnìjìnnì yẹn ṣì ń bò. We all know Lizzy for that. A dẹ̀ fi yé ṣé ọba ńlá fẹ́ sọ fún mi pé because aláṣàdúrà ó kàwé jù òun lọ ní kò ṣe ní ìwà bí aláṣàdúrà ṣe ṣe, despite pé aláṣàdúrà side Lizzy, despite pé ó side Lizzy, òun ò ṣe pẹ̀lú gbogbo àsọtán ọ̀rọ̀ tí ọba ńlá sọ yìí náà. If you are very observant, ọba ńlá sọ àsọtán ọ̀rọ̀. Even the show she is having now, or she just finished now, this jewelry kan báyìí tí Wizzy gbé sọ́rùn recently lọ sí party tó máa tó round by, ọba ńlá gbé jáde ń sìn pé wà ní China. Why do that? Why do you have to do that? Ó gbé sample ẹ̀ jáde ń sìn, kò dá now. It doesn't make sense. Àlùbáríkà dà lójú nínú gbogbo nǹkan tí wọn bá dáwọ́ lé lórí pé àwọn èèyàn fẹ́ tajà. Later.
Ok, ẹ ṣí kọ́là. Hello, ẹ sì wà lórí family talk.
Lọ́yà Mọ̀rí, ah no, Alájà Mọ̀rí.
Báyìí family talk lẹ́wà yìí o.
Ẹ dọ́lítà mo mọ̀, dájú ẹ family talk ìwọ ló mọ̀. Alájà Mọ̀rí.
Àwọn àbí.
Ẹ wà sensitive for some matters.
Eléyìí family talk lélẹ́yìí. Matter ilé family talk ní.
Mo fi ń sọ̀rọ̀, ṣẹ́ẹ̀rù ti sáré ń bà ẹ́ ni.
Ẹ̀rù bà mí o, wàláhì ẹ̀rù ẹ mọ̀ kí wọ́n ti di àgékù ejò. Family talk ní.
Ẹ mo ti mọ̀. Ẹ family talk náà ni mo ń sọ, ṣé mo fẹ́ sọ̀rọ̀?
Family talk ni o.
Aworo talk ni. Alájà Mọ̀rí.
Mo wà ń bí.
Alájà Mọ̀rí.
Mo wà ń bí.
Ẹ wá ti wà sensitive gan.
Ok.
Because àwọn kankan wà tó yẹ pé bó ṣe ń lọ, tẹ́ ẹ bá bá trend yẹn lọ, ẹ máa lose track.
Why tí ma fi lose track?
You know?
Láéláé, I will not lose.
Reason ni pé abẹ́rẹ́ sọnù, ẹ lọ gbé Ṣàngó wá. Kí lẹ̀ ń wá gan-an? Ẹ kí ni problem yín? Ẹ tó yẹ ìyá ẹ bẹ́ẹ̀ yẹn.
Yé ìyá mi jàre. Ìyá yé ìyá mi. Àgbàyà.
Sọ fún ẹ pé èmi yìí sórí platform ẹ yìí tó bá fi dí tàwa, wọ́n á jẹ́ kọ́rọ̀ tó bọ́ǹbù sí ẹ ní weekend yìí.
Àníkún.
Ṣo wẹ́ ṣo èkìtà ní ṣo wẹ́wẹ́ wẹ́ gbọ́ràn ni. Wọ́n á jẹ́ kán sẹ́ sórí best caller ẹ tó gbẹ́kẹ̀lé ẹ̀ máa padà sórí òkè ẹ̀ tó ti lọ yọjú wá yẹn. Pé a tún wá sísàlẹ̀, àwa méjì kó a tún padà lálọ́ máa pray. Bá mi bèrè lọ́wọ́ ẹ pé àdúrà tó ti ń gbà láti dọ́ ẹ láti bí 3 weeks, ogun mi ló tún fẹ́ ṣẹlẹ̀ báyìí.
Ológìní wà lẹ́yìn mi, best caller wà lẹ́yìn mi, pásítọ̀ wà lẹ́yìn mi.
Ológìní ẹ̀ wọ́n náà ní tó mọ̀ yẹn tó ọmọ nǹkan tó bí ológìní tó lè náà pè bẹ́ẹ̀ tó lè rí Abújẹ fẹ́ yìí sí ni ó máa tó sá lọ́sìn.
Sodiq Ṣínà wà lẹ́yìn mi.
Torí Nígbà tí issue ìṣẹ̀lẹ̀, ṣó mọ nǹkan tí mo ń sọ? Ìrántí o, mo sọ pé àwọn ìyá yẹn wọn ní fact lọ́wọ́. Lizzy did not open to them. Bó sórí ìgbà tí Lizzy máa fi open sí wọn, ó wá jẹ́ pé ó ṣojú mi, ó ṣojú ìwọ, what is really happening. Sórí at that time yẹn ní JP mú U-turn pé àṣàdúró nǹkan ọmọ yìí kàn tẹ̀ ń ṣẹlẹ̀ pẹ̀lú adúrú hours tàbí báwọn ọmọ yìí sọ̀rọ̀ online. The lady did not open up because lady yẹn fẹ́ pé báwọn ìyá yẹn ṣe gbọ́ ni káwa náà gbọ́, kí judgement wa kó kàn máa lọ láti ibẹ̀ lọ. Tó lè mí délì tí issue yẹn ṣẹlẹ̀, tí JP yìí tí U-turn tiẹ̀ tó yọra ẹ̀ kúrò nínú net tí olójú dúdú rẹ̀ fi sí ọba aláì stable síbẹ̀. Máa wo ọba aláòdẹ̀ wọ́n pa àwọn èèyàn ń ṣọ́ gbogbo orú last call à ń sìn yẹn. Sórí lórí ìkànnì tá a wà ẹ́ is a public place. Nǹkan tó bá ti fẹ́ kán dá sí rárá rárá.
Má gbé wá.
Má jọ gbé wá o.
Má gbé wá, fi sí private.
Má rìn ní bèbè bẹ́ẹ̀ o.
Fi sí private.
Ìfàdé mi pé ọba ńlá came out that time pé, "Ah, ah, Bisi, what is your problem now?"
Owó àwọn àfẹ́jì.
Ah ah, pé what is your problem? Pé with all these things tí lady ṣe fún ẹ, o ìtújáde náà. Òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Kì í ṣe ọmọ ọmọ akọ̀ máa dàbí ẹni pé a máa dàbí film trick lójú ẹ ni. Òótọ́ ọ̀rọ̀ ni pé, ah, Bisi, even though if this lady has done something bad, ó lè pé lẹ́yìn náà ṣe bí pàdé ẹ ló pé ó ti fẹ́ dùn ọ̀rọ̀ yìí bu ọlá fún rí náà, ó ti yìn rí náà, ó ti sọ ń pa ẹ̀ rí náà. But not of now now, ó wá jáde ń sìn, ó wá ń bu pé how do you want people to feel? People will always say it pé, ah, ọmọ ẹ tún ké ebi ẹ̀jẹ̀ ni. Nínú ẹ̀ làwọn kan, àwọn ọ̀tá ti padà lọ sórí platform ẹ̀. Nínú ẹ̀ ló ti ń rí 3,000 viewers at that time yẹn. Ọba aládé kẹrẹ ó yẹ maintain stand yẹ. Ó dẹ̀ mọ̀ pé when you are playing football, àwọn kan wọ́n analyse gbogbo bó ṣe ń ṣe yẹn. Àwa kan wà lẹ́yìn backstage. It's only if you don't want to talk. Àwa kan wà lẹ́yìn backstage, à ń wò yín, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, a dẹ̀ analyse yẹ pé àwọn kan sọ pé because ọba ńlá ti ń bá síbí, ó ti máa ń transact, pé reason tí ò ṣe fẹ́ sọ òdodo ọ̀rọ̀ nìyẹn. You now came back from China yesterday, o put show yẹn sílẹ̀, ó dẹ̀ ń sọ fún mi pé, and I could remember few weeks ago, nígbà tí Victor King jáde fún ẹ, ó jáde fún bí akíkanjú ni, ó dárúkọ ẹ̀. That is why táwọn èèyàn ṣe ń sọ fún ẹ lórí ìmìíràn àmọ̀dé pé ọ̀gbẹ́ni o, àwa amẹ́sẹ̀ ejò, amẹ́sẹ̀ èèyàn, amẹ́sẹ̀ ikú, amẹ́sẹ̀ òkété, kò sẹ́sẹ̀ ilé tó wọ́n rìn ní pàtì ẹ̀ tí gbogbo wa mọ̀. You understand what I'm saying? Really, ìwọ́n tiẹ̀ ẹ̀mí ẹ̀ ò gbé wàhálà, ọ̀rọ̀ àjókòó sórí ilé yẹn. Àwọn kan jókòó, wọn analyse nǹkan tó lójú dúdú ṣe fún wọn náà. Olójú dúdú kó gbogbo wọn papọ̀, ó wá sọ bọ́ǹbù sáàrin wọn gbàgà. Bí bọ́ǹbù yẹn ṣe dún báyìí pé JP ló kọ́kọ́ yọ ara ẹ̀. Ẹ jọ̀ọ́ o, tó bá ṣe tìyẹn ni o, this is where I belong to. Ọba ńlá dúró, kò sọ anything. Ayé dẹ̀ ń wọ̀ sí ẹ̀. Ìwọ òdẹ̀ mẹ́pà àwọn kan ń wò ẹ́. Ó wá dànù. You now did a show, show yẹn wá heavy. You now begin to throw tantrum. Nígbà tó ń ju bọ́ǹbù yẹn, àwọn kan wà tó jẹ́ pé etí wọn, wọ́n ti interminutes náà máa ń ní sí so many things. Update kan jáde, ó kàn ń fò ní ibẹ̀ ló ti rí èèyàn tó sọ pé iná òdédé bọ́ sí tọ́jọ́sí yẹn náà, wọ́n lọ arrange ẹ̀ ní má gbọ́ o, wọ́n lọ arrange ẹ̀ ní. Wọ́n á tún wá padà sẹ́yìn, wọ́n á wò pé, ah, yáàtí tọ́jọ́sí náà yẹn, JP wà ń bẹ̀, Ọbańlá wà ń bẹ̀, MSM wà ń bẹ̀, ó lè jẹ́ kí wọ́n jọjọ sọ ni o. Òun náà ṣe wọ́n á ń fẹ́ máa ti ọba ńlá báyìí pẹ̀lú update wọn báyìí kó wá sọ tẹnu ẹ̀. Ẹ máa understand how things are going. Level yẹn làwa fi ń wo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ. But sórí sọ àná yẹn, ọba ńlá does not need it. I'm telling you, tó bá mọ̀ pé kò sí kankan láàrin òun àti Lizzy, kò ní ìdí ẹ̀. Yes, wọ́n gbogbo ṣó tó bá really ẹ bá ọmọ yín sọ̀rọ̀, ọmọ yín ò gbọ́, which is true. Ẹ lè jọjọ jàjà ìfẹ́. Tí Lizzy bá jókòó lè ní, tó bá wo part ọba ńlá nínú life ẹ̀ sẹ́yìn, ọmọ àròkàn máa dé o, abẹ́rẹ́ sí ń sọ̀tọ̀kúsọ o. Yes, wọ́n á bẹ̀rẹ̀ sí ń gbé àwọn kankan tí ò yẹ kó jáde jáde o. I'm telling you, wound tó dẹ̀ ti close, táwa ti fìfẹ́ close yẹ, tó jẹ́ pé the so called àwọn tó ń kúrò nínú ewé team, àwọn tó kúrò nínú odó team, you understand me?
Tó lọ form pókè o, we are for Lizzy. Due to the fact that we are for Lizzy, that means every ally of Lizzy, wọ́n ti love wọn. You understand that kind of a thing? Wọ́n á máa withdraw kúrò lọ́dọ̀ ọba ńlá. Jọ, ṣé ọjà lọ́ba ńlá fẹ́ wá tà yẹn? When you are creating enmity, lẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbowó, tẹ́ kó lọ sí yàn China, tẹ́ lọ kọjá wá, ẹ tún fẹ́ máa create enmity báyìí. You don't need it, you don't need it. Very soon you will be 60. Ṣé ẹ fẹ́ máa fàgbà yín náà ṣe bó àgbà àtọwọ́ ń dùn ni? Yes, báwo bá ṣe rí ẹ sọ? Yes, ẹnì kúrò ń díẹ̀ bọ̀ ká ṣe wá dó. Mo ní initially, mo sọ fún ẹsẹ̀, mo ní àwọn ìyá ẹ̀ wọn ní pàtì lọ́wọ́ bọ́ ẹjọ́ tí Lizzy ti sọ̀rọ̀ báyìí, yẹ kẹ́yìn náà ti lè yọ pé ẹ̀wà lélẹ̀ ó ṣe é jẹ, kòkòrò ẹ̀wà ní kẹ́ yọ sígbó. Gbogbo show tẹ kàn ṣe lánàá yẹn, ẹ wo àwọn ọ̀tá yín, wọ́n ti dòkó ẹgbẹ́ wọn. Update ní kura, oríṣiríṣi update ṣá, àti ilé ìtarí o, àti ilé ìtarí o. Mo ní mo dùn àlọ́dọ̀ agbẹ́gbẹ̀rẹ̀ lánàá ńgbà tó ń sọ. Mo ní mi ò rò bẹ́ẹ̀ pé ìyá ẹ̀ kì í ṣe Lizzy ló ń bá sọ̀rọ̀, but ẹ má jẹ́ nǹkan yín, tó bá ṣe Victor King ló ń bá sọ̀rọ̀ o, mo mọ bá ńlá o, kò ní máa sọ nǹkan tó ń sọ yẹn o. Sàn láàrin ajé ló mú yàn pọ̀kọ́rọ̀ o. A sọ straight pẹ̀lú ama ni o, tó máa làámú rí Victor King pẹ̀lú rúgbìn ẹbí rúgbọ́n alágo alágo yẹn o, á làámọ́ ni o. Àbẹ́ o bá mi kí máa tó máa ń gorí òkè tó ń á tó padà wá sí àmọ́ wo á tó pè o.
Ẹ bá wa pè wọlé, opinions matter, but ẹ bá dẹ̀ ṣe ń pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ má bu ẹnì kankan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ó dàbí pé àwọn kan ti pè síwájú lẹ́ẹ̀kan.